Alaikum warahmatullahi wabarakatuh.
لبيك اللهم لبيك.
Hello. Wa alaikum salam wa rahmatullahi. All right. Mo mọ̀ọ́mọ̀ gbé kọ́ yín láàárọ̀ ni. Gbogbo iṣẹ́ tèmi máa ń ṣe pápápá ni máa ń ṣiṣẹ́ mi. Mi ò ń fi iṣẹ́ mi falẹ̀ fún yàn. Mi ń dẹ̀ fẹ́ kí n máa fi fóònù pè yàn. Ṣé ń gbọ́ dáadáa báyìí? So mo wà lórí program tí n bá parí kẹ́ pè mí padà láàrin bíi 30 minutes kẹ́ pè mí padà. No, no. Ẹ kú ọ̀sán òní o. Àsìkò wíkẹ́ndì tòní aláyọ̀ lọ́lọ́run yóò ṣe fún èmi àtẹ̀yin. Ètò yìí kò sí fún ìwòran lásán, ẹ̀kọ́ ọ̀nù rẹ̀ òun ló ṣe pàtàkì. A kì í bá a mọ̀ bóyá ó jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ kọ́kọ́ bá mi pàdé lórí mídíà. Ẹni tó bá mọ̀ mí délédélé, ẹni tó bá mọ̀ mí dáradára, èmi ò wá síbí fún àtijẹ o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń gbọ́ ètò wa, àwọn tí ń dọ́dọ̀ wa, àwọn oríṣiríṣi ẹlòmíà dúpẹ́dúpẹ́ pé àá mo ní irú yín ti wà tipẹ́tipẹ́ tó àwa náà kọ́ Ọlọ́run ni. Ayé àtijọ́ làgbà tó lóminú kì í dún, àgbà tó bá lóminú tí ò dún ìmọ̀ rẹ̀ ọ̀jọ̀ba ni. Tágbà tó lóminú ọ̀bá dún ò ní bẹ́mi pàdé. Gbogbo ohun tí mò ń kọ fún yín tẹ̀ ń kà ẹ̀ ní rí kà ẹ̀ sì ní rọ́gbọ́n kọ́ mẹ́. Ohun táwa kọ́ lọ́dọ̀ àwọn bàbá tiwa ńlá fi ń sọmọ aráyé lóore, wọ́n sì ń dúpẹ́. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, àì kéré amálẹ́ni tá a jùlọ, ẹ̀yin ọmọ mi. Èmi a máa wí gẹ́gẹ́ mo ṣe kẹ́kọ̀ọ́ rẹ̀ lọ́dọ̀ bàbá tó bí mi, tá a sì tún kà láti inú Àlùkùránì, ìwé mímọ́, ìwé òfin Ọlọ́run. Ayé kì í ṣogun, ọmọ aráyé ló ṣayé dogun. Ayé kì í ṣogun, ọmọ aráyé ló ṣayé dogun. Wọ́n ní kò kíyèsára. Ọ̀rọ̀ yẹn yà ẹ́ lẹ́nu bí mo ṣe sọ pé ayé kì í ṣogun. Bẹ́ẹ̀ ni, mo mọ ohun tí mò ń sọ. Mi ò ẹ́sàgírètì ọ̀rọ̀ pé bóyá kọ́rọ̀ mi ò lè dùn létí rẹ̀. Ọ̀fẹ́ gbà, ọ̀kẹ́. Níbi ọ̀run tí ń yọ ní yọ ńjọ́ Ọlọ́run ti dá ayé níbi tí sì ti ń wọ̀ ńbẹ̀ ní ti ń wọ̀. Òjò ọ̀rọ̀ láti lẹ̀ lọ sókè rí, òkè náà lòjò tí ń rọ̀ wá sísàlẹ̀. Ibi obìnrin ń gbà bímọ náà ni wọ́n ń gbà bímọ látijọ́ wọn Ọlọ́run ti dá wa sáyé. Níbi nǹkan ọkùnrin tí ń jáde ńbẹ̀ náà ni tí ń jáde. Ẹ̀gbẹ́ títóbi fọlọ́run, níbi òrùn sì ti ń yọ náà ni tí ń yọ gẹ́gẹ́ mo ti sọ síwájú. Kí la wá fẹ́ fàyọ fún ara wa lónìí? Ẹ̀tàn pọ̀ gbáà nínú ayé. Àwa ń sísọ lójú rẹ̀, àwa ń sísọ lójú rẹ̀ torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti sọnù. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti sọnù. Ẹlòmíì sáré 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 sáré, ó tiẹ̀ ti di babaláwo gan pàápàá. Ẹlòmíì torí ọ̀lọ́wọ́ ẹgbẹ́ ayé, àbálọ àbábọ̀ náà fo ọjọ́ kejì ọjà ni. Mo fẹ́ sọ̀rọ̀ díẹ̀ fún wa nípa ogun tí máa ń ja ọmọ ènìyàn láyé tí ó fi mọrú èyí tó sì kíyèsára rẹ̀. Ìpìlẹ̀ ogun, ìbẹ̀rẹ̀ ogun, Ọlọ́run ọba ló lè bá wa sọ́ọ̀fù ẹ̀. Ẹ̀dá kan ò gbóná kó má tutù láyé. Kò sí bí alágbára ayé kan ti tóbi tó tọ́lọ́run ò ju gbogbo alágbára ayé lọ. Allahu galibu ala amrihi walakinna akthara nnasi la ya'lamu. Gbogbo ṣiṣẹ́ ṣiṣẹ́ láyé òde òní wọ́n wá dàbí ọ̀lẹ. Ṣé yẹ kó rí bẹ́ẹ̀ ni? Òróró tí ń bẹ nù yàrá ẹlòmíì, Ó ju èyí tí wọ́n ń tà lóyìnbó lọ. Igbá ọṣẹ ò ló ń kà, àdó kẹ̀ǹdùkẹ̀ǹdù ni wọ́n gbé kanú ilé, gbogbo ẹ̀ náà wọ́n lò, irọ́ ni. Díẹ̀ nínú ogun tí ń jẹ ọmọ èdè ènìyàn nínú ayé, wọ́n lógo rẹ̀ da, ìràwọ̀ rẹ̀ da, ìràwọ̀ olówó, bàbá ṣẹrù ẹgbẹ́, bàbá digbá ẹgbẹ́, bàbá ṣàwé, gbogbo ẹ̀ ló sì ṣe ṣe ṣe, kí lọ́wọ́ á dé tó tún fi ń jáwé rẹ̀yìn rẹ̀yìn. Oríṣiríṣiríṣi ohun tí máa ń dènà ogun mo ti fọwọ́ mi kọ oríṣiríṣi yìí sórí mídíà. Oríṣiríṣi àwọn èèyàn ti many country wọ́n wá bá mi. Tó bá gbọ́rọ̀ ẹlòmíì, ọ̀rọ̀ tí ò tó nǹkan ní gbomijé lójú ẹ, èyí tó bá tó kàráǹgídá ó tiẹ̀ ní mọ ọ ní mọ omijé gan ò ní kán mọ́. Lẹ́yìn kọkàn lanú lẹ́kọ́ sá máa wò báyìí. Ogun ayé lára àwọn nǹkan tí máa fa ogun sínú ayé ẹ̀dá tí kì í jẹ́ kẹ́dà ó tètè gbórí, ẹni tó gbórí tí wọ́n tún jẹ́ ó tètè dàgbà, ẹni ó dàgbà tí wọ́n já túbọ̀tán rẹ̀ ó tún yọrí síbi tó dáa. Ogun àjogúnbá ń bẹ. Ẹ bá ń ké sáwọn èèyàn wọn máa bá wètò wa yìí, ẹ má dáa wo, ẹ má dáa wo, ẹ ké sáwọn èèyàn kẹjọ kẹ́kọ̀ọ́ náà. Ogun àjogúnbá ó ní agbára púpọ̀. Èèyàn á máa jogún ogun látara àwọn òbí tó bí àbí látara ẹbí tá a tó ti jáde. Tí òǹbí bá ní ogun tí wọn bá rí ogun yẹn sẹ́, òǹbí wọn lógun wọn ò rí ogun yẹn sẹ́, wọ́n tún wá ń bí àwọn ọmọ síbẹ̀, ogun yí lógun ni. Àwọn ẹ̀mí òkùnkùn á máa ja ìdílé míì lógun. Bóyá àwọn òbí wọn láàárọ̀ ọjọ́ ọwọ́ wọn jí àbí pé wọ́n rí pé ògo wọn búyọ, táyé ń jà wọ́n lógun. Ṣùgbọ́n ogun yìí tí wọn ò bá rí iṣẹ́ táwọn ọmọ wọn fi ń dàgbà síbẹ̀ kò sì yí àwọn ọmọ. Tàbí ọ̀rọ̀ ègún kan ti wà ńlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ti yẹ kí wọ́n mójútó, àwọn òbí yìí pàátì wọn ò mójútó. Àwọn ọmọ dàgbà sínú ẹ̀, yóò dogun, àwọn ọmọ máa káàkiri, àwọn ọmọ máa káàkiri, ìyó lè kó ó padà wálé, ìyó lọ Ìbàdàn ó padà wálé, ìyó lọ Ọjọ́ta ó padà wálé. Máa òun wọ́n ní nǹkan kan ń bẹ tó yẹ kẹ́ ẹ ṣe fún wa, ẹ ṣe. Ìyá ọba máa tẹ́wọ́ méjèèjì, òun ò ṣe mọ́bi kankan. Ọ̀pọ̀lọpọ̀ nbí burúkú mi tó bá wá di pé kò lágbára àti lè rìn mọ́ ní àṣẹ̀ṣẹ̀ máa sọ fáwọn ọmọ rẹ̀ pé ẹ́ẹ́ láàárọ̀ ọjọ́ wọn àtẹnìkan àwọn jọ fa nǹkan kan, ṣùgbọ́n yóò ti kú o, ọjọ́ ti pẹ́, Ajégúnlẹ̀ ní gbẹ́ngbà yẹn, kìíní kan kò ní lè rí òótọ́ ọ̀rọ̀ sọ mọ́, ọjọ́ sì ti lọ, ó ti dogun sínú ayé àwọn ọmọ yìí. Òun mímí yóò ti fọ̀rọ̀ yẹn sínú, yóò ti kú, àwọn ọmọ òní mọbi tó yẹ kí wọ́n sá sí mọ́. Ìṣòro wà pọ̀ nínú ayé àwọn ọmọ yìí, àfi tọ́lọ́run bá wù fi àánú ẹ̀ tó ṣàánú wọn ló kù. Lára àwọn ogun tí máa wà nú àwọn ìdílé míì, òun ni ẹ̀mí gígùn. Ọlọ́run ọba ní dáyàn lágbà, ṣùgbọ́n àwọn ẹ̀dá ènìyàn burú débi yìí pé wọ́n á máa wọn ikú fúnra wọn ni. Ìdílé bẹ́ẹ̀ Ọlọ́run ò ní jẹ́ kọlù wọn o, wọn ò sì ní dọ́dọ̀ yín o. Wọ́n bá ti wọn ìràwọ̀ ògo èèyàn tí wọ́n bá ti wọ́n pé ọmọ yìí tó bá dọjọ́ iwájú, gbogbo ẹ̀kọ́ ìdílé tá à ń jẹ́ òun nìkan ni ó gbèrú. Sọmọ pé ẹnìkan ń bẹ nísìn, ògo Èkó kan ń bẹ. Sọmọ pé Tinubu kẹsàn òun nìkan lọmọ Tinubu. Ṣùgbọ́n tí wọ́n bá kó tó dákọ rẹ̀, kó tó dákọ Bọ́lá Ahmed, wọ́n bá ti ní Tinubu, ewúrẹ́ gan dẹ́ni wọ́n ń pè Tinubu mọ̀lẹ́kọ̀ọ́ yìí. Àbí kí wọ́n máa pè wọ́n máa kọ pé Jagun, ọmọ ilé Jagun. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pòun ló ti hàn, òun ni ó gbé kọ léèyàn rù, ògo yẹn di tòun nìkan. Ọmọ tí wọ́n bá ti wá rí i pé ògo rẹ̀ yóò gbé ògo ilé mì, wọn ò ní jó débì kan, wọ́n yí ẹ lẹ́sẹ̀, wọ́n pa á.
Àwọn ogun ìdílé míì àìlówó ni. Kí wọ́n ṣiṣẹ́ bíi táyà ọkọ̀, kí wọ́n mọ̀wé ju dísánárì lọ, wọn ò ní rọ́nà àbáyọ. Ẹ gbọ́, kọ́ mọ̀wé ju dísánárì lọ, ẹ kó sì lè fọ òyìnbó ju rédíò lọ, kò ní rí fi sí nǹkan kan. Àwọn ogun míì àìrílé ọkọ gbé ni, àwọn ogun àjogúnbá làwọn wọ̀nyí. Ogun àjogúnbá pé ọmọ wọn bí sínú ẹ̀, gbogbo àwọn èyí tí mò ń kà kalẹ̀ yìí àjogúnbá ni. Ìyá táwọn ọmọ rẹ̀ ò rílé ọkọ gbé, bóyá láàárọ̀ ọjọ́ fèrè gbàbùkún, wọ́n wá gégùn fún un pé àrọ́mọdọ́mọ ẹbí wọn ó sì ti àwọn náà ò ní rí kó bọ́yọ̀ ọgbọ́kọ ọ̀rẹ́ ẹ̀, ọ̀rẹ́ ẹ̀ wá gé ẹ légùn pé ha lágbájá mi ló ṣèyí fún, èmi mọ̀ pé ó ti gbọ́kọ mi o, àmọ́ gbogbo àrọ́mọdọ́mọ tí wọn náà bá bíbẹ̀ wọn ò ní rílé ọkọ jòkó, yóò sì rí bẹ́ẹ̀. Àbí ọ̀rẹ́ dalẹ̀ ọ̀rẹ́ ẹ̀, ẹjọ́ daṣẹ́pọ̀, ọ̀pá ọ̀rẹ́ rẹ̀ àbọ̀ yà á níwèrè, àbọ̀ ń bọ̀. Àwọn ogun yìí àgójogún bá ní àwọn ọmọ rẹ̀ ọba wọn ó sì jẹ́. Mẹ́rin láti rí ogun àbínúgbáyé, ogun àbínúgbáyé. Wọ́n jọ bí nínú ilé kan náà. Kíní yìí a máa ṣẹlẹ̀ torí ẹ̀ lọ́pọ̀lọpọ̀ fi máa ń fara kó tẹ́ bá tíráfù lọ ìlú òkè. Ọ̀rẹ́ mi wọ́n ní èmi náà lọ ilé ilé à ẹ ilé atúnì á lọ. Gbogbo owó tó ti kó jọ láti bẹ̀rẹ̀ ọdún òkò tíráfù ọlọ́sí show off wọn lè dán ọmọ pọ̀ tí rí sí lẹ́kọ̀ọ́. Aṣọ kan jọ́ kan bàtà kan, aṣọ kan jọ́ kan bàtà kan, aṣọ kan jọ́ kan bàtà kan. Tó wọ́n máa béèrè lọ́wọ́ rẹ̀, àlímọ́ wà gbọ́dọ̀ wá ń gbélé kọ́ Ìdúmọ̀tà ni iṣẹ́ kí wàá lọ ṣe àmọ́ ní ṣọ́ọ̀bù aṣọ. Ọ̀rẹ́ rẹ̀ Èkó náà lòun náà ń gbé, wọ́n ti ẹ̀ lé ní Kẹ̀tù lòun ń ṣiṣẹ́, wọ́n ní Kẹ̀tù ní ń ṣiṣẹ́. Ọ̀rẹ́ rẹ̀ tó sì lóun ṣiṣẹ́ Kẹ̀tù alábàárù ní ń ṣe. Ọ̀rẹ́ rẹ̀ tí ń bẹ ń Kẹ̀tù alábàárù ní ń ṣe. Ní wọ́n bá dogun wọ́n padà dínkù, wọ́n bá sọ pé àwọn òyìnbó tí ń fún ọlọ́jà láwọn ò fún ọlọ́jà mọ́, wọ́n máa dínà mọ́ wẹ́rẹ́wẹ́rẹ́, wọ́n máa dínà mọ́ wẹ́rẹ́wẹ́rẹ́. Gbogbo owó tó kó jọ kò ní rí nǹkan kan, wọ́n bá gbàgbọ́ ẹ̀ lọ́wọ́ ẹ̀ tán, wọ́n bá gbàgbà àná lé lọ́wọ́, yọ́ máa fi sẹ́pìtàn. Ah, èmi Àríkẹ́ àdè nígbà tí mo fi ń ta sọ́ńdù mọ́ta, ta ni ó pò wọ́n mọ̀ mí? Baby skin, èmi baby skin. Bí kọ́sọ́mọ̀ ó ṣe tò ní ìwọ ló sì ti kó bára rẹ̀. Ogun àbínúgbáyé leléyìí. Ẹ́ ogun àbínúgbáyé ni ì máa ń ṣẹlẹ̀ nínú ẹbí. Ẹ bá máa àbúrò yín mi ló tìlú èbúdé ni, èwo ni kókó àwọn ọmọ tí wọ́n máa lè pa ara wọn káàkiri ilé olóògùn, yọ́ máa mẹ́kọ̀ọ́ ẹ̀ kiri, yọ́ máa mẹ́kọ̀ọ́ ẹ̀ kiri. Ìwọ gan ò sì jókòó jẹ́. Bọ́lọ́run bá ń sọ ni àásọ rẹ ẹni ni. Fúnra ẹlòmíì ní tún fara ẹ̀ lọ́ta lọ́wọ́. Wọ́n fẹ́ ṣe nǹkan láàrin ẹbí, òun lọ́kọ̀ sábàyà gbangba, kọ̀mọ̀ bá pọ̀ àwọn yòókù ti rí o. Náwó tá a fẹ́ ṣe 100,000 ní kálukú, ẹni tí ọba ti lè dá tiẹ̀ yọ kó ń bẹ́ nìyẹn. Wọ́n ní ebi nítorí kó àwọn ọ̀rọ̀ yọ ní ọ̀tán, wọ́n bá búlọ́ọ̀kì láyìn rẹ̀ ní ọba ní rówó mọ́, tàbí wọ́n rán an lẹ́wọ̀n. Kò sì ní mọ bí ogun ti wá. Ẹlòmíì sì kẹ̀dẹ̀rẹ́, tó bá ti wọlé ọkọ, wọ́n máa pa ọmọ ọmọ lọ́wọ́.
Wọ́n lè jọmọ rẹ̀ ó ti jáde yunifásitì, kó ti ní master kọ́ mi, kó ní PhD, kó ní doctorate, everything. Tó bá tásìkò gbà tọmọ wọn máa jẹun, ó sì pa á pè. Kò yẹ kó rí bẹ́ẹ̀. A kì í wà láyé kájókòó tẹ̀tẹ̀rẹ̀. Ọ̀rọ̀ ògùn kọ́ là ń bá ọ sọ, súnmọ́ lọ́hùn. Bákan náà, àrò ogun títún bẹnu ayé, ogun àfarawé. Ṣẹ́rí bí ogun àfarawé yìí ó kó bá ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Ìwọ ọmọ tó ọjọ́ mọ 20 years lọ tó ní 100 million. Bàbá rẹ̀ tó pọ̀ mọ́ 70 years gan, ọkà 100, ọkà 100, ọkà 1 million rí. Ìtumọ̀ pé ayé ọ̀kánjú, èèyàn tí ń bẹnu ayé lọ́sàáyédógún nìyẹn ní ń kánjú. Mo rántí àtijọ́ táwọn èèyàn bá wá ṣiṣẹ́ lọ́dọ̀ wa, tọ́ba owó ń jẹ́ múrí kan 20 naira. O ò lè ṣiṣẹ́ fún yàn kó ní ọlọ́wà 40 naira, níbo ló ti fẹ́ rí? Níbo ló ti fẹ́ rí? Owó ló bàjẹ́, owó ló bàjẹ́, gbogbo nǹkan òfin nítumọ̀ mọ́. Ńgbà ọmọ 20 ọdún lòun 100 million káàkiri. Ẹ̀yin náà wo wàhálà tí wọ́n ń dá sígboro káàkiri. Wọ́n máa gérí òkú káàkiri, wọ́n máa wá kinní kan káàkiri, wọ́n mú mú oògùn olóró oríṣiríṣiríṣiríṣiríṣiríṣi. Ká máa fipá wá owó, ká máa fipá wá àrísìkí tọ́jọ́jú orí ẹni lọ, ogun àfarawé ni. Kò sí ìdílé tọ́lọ́wọ̀n ọ̀kọ́ dáadáa mọ́. Bàbá wọn lọ́wọ́n àgbẹ̀ fẹ́gbọ́n, bọ́lá wọn lọ́wọ́n àgbẹ̀ ajé fàbúrò. Ẹni yòówù tó bá tájé wa bá sá wà lọ́wọ́ rẹ̀ nínú ìdílé wa, Ọlọ́run kó fàánú wa sí i lójú. Lára àfarawé ibẹ̀ náà ní sí ọwọ́ wà. Àsásàn ọ̀rẹ́ mi ń kọ́ télọ̀, mọ láìkì bí wọ́n ti ń kọ́ṣẹ́, jẹ́mi náà máa tẹ̀lé wọn lọ, kò sì bá kádàrá rẹ̀ mu. Yóò sì kọ́ fáá fáìmọye ọdún. Bàbá yá yóò lóun ó sì fírídọ́ọ̀mù yọ ọ́ pàtẹ ní ọ̀bá nírẹ́ ni yáwájú rẹ̀ ńgbà tí èsì pọ́ bá kádàrá rẹ̀ mu. Ẹlòmíì sí ọwọ́ bákan náà, àwọn ọ̀rẹ́ rẹ̀ ń gbowó láńpọ̀ àbẹ̀wò lẹ́ ń pè. Ah, ọ̀rẹ́ mi ò bẹ́ẹ̀ mi náà ò àti ẹ̀yẹ́ mi náà ní 200 million máa ṣiṣẹ́, wọ́n yà ọ́, wọ́n ti kó fún ọ. Owó ọ̀lọ́sẹ̀ méjì lọ́wọ́ rẹ̀, ọ̀nà gbogbo ẹ̀ náà kùnà. Èyí òwò kò rí fi ṣe, èyí èrè kò rí dá, èyí ojúlówó kò rí, èyí ìdápadà kò rí, gbèsè dé. Wọ́n jẹ́ pé ògo rẹ̀ ọ̀yáwó, àfarawé lọ bá lọ bẹ̀. Orí ẹlòmíì kì í ṣàgbèrè, ògbégbá àgbèrè pé àwọn ọ̀rẹ́ náà ń bá wọn bá jáde lójúmọ́, àwọn a máa rí kinní kan 9,000, kinní kan thousand, wọn náà bẹ̀rẹ̀, ó ṣe kò jújọ́ kẹta, ó jèrè HIV. Ìbínú Ọlọ́run ní jẹ́ HIV, ìbínú Ọlọ́run sì ní éèdì. Bàbá kékèké fún yín tẹ́lẹ̀, wọ́n yẹ máa bá éèdì máa bá yí. Wọn ò ṣe ní gé ọ lórí. Gbà àwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n láwọn mú kinní kan wọlé, mú kinní kan wọlé, ọ tẹ̀lé wọn. Wọ́n ní bàbá olówó kan ní bàbá olówó tó epo wọ ẹ̀jẹ̀ ló gbé wá, ó fowó yan ọ lójú, ó gbé ọ lọ, wọ́n lọ gé ọ lórí. Wọ́n máa dá yàrá ẹ̀ jẹ ni, Ọ̀yọ́ ò ní. Ogun àfarawé ó kó fọ́pọ̀lọpọ̀ ènìyàn. Ẹ bákan náà, láyé òde òní, àwọn èèyàn ò ṣèyàwó mọ́, wedding ni wọ́n ń ṣe. Kò sí márèèjì mọ́, wedding ni wọ́n ń ṣe láyé òde òní. Èsìgbà tẹ́ ẹ lè kọ́ra yín lé àtòun wedding. Àkùnkiri burúkú ẹ lọ́jà rí, àmọ́yé ríǹgì tí ń bẹ nú ọ̀sà. Ríǹgì bá wò nínú àmọ́yé ríǹgì ló wọ́n ń tà ń dùn mọ́ta. Márèèjì láyé àtijọ́, àwọn ọ̀yá wa máa secure rẹ̀ dáadáa. Wedding ayé òde òní, ẹ ọkàn máa rẹ́rìn, wọ́n ti kọ́ra wọn lẹ̀, wọ́n ti kọ́ra wọn lẹ̀, wọ́n tún rí lórí mídíà, wọ́n tún ní tuntun báyà nìkan, ẹ tún pàdé olówó kan. Ará London, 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 bẹ́ẹ̀ lójú wọn máa ràn mọ́. Tí kádàrá rẹ̀ ọba gba bẹ̀ ńkọ́. Bẹ́ẹ̀ lómi ọba tó wá ṣe ìyàwó, wọn sọ pé lágbájá ìyàwó lọ fẹ́ ṣe ìyá gbọ́dọ̀ pariwo. A Ìyẹn ni ò ní lè ṣẹlẹ̀ o, torí celebrity ni mí o. Ah, èmi baby, èmi baby Slay, baby, èmi baby Kenny kẹsẹ̀rú mi. Ìfẹ́ǹtì tó wà ní Ìkẹjà ni màá lò, èyí tó wà ní Oriental ni màá lò, èyí tó wà ní kíní kan ni màá lò. Wọn ò pé ọmọ lò lò ó. Gbọ́ ọdẹ yìí wedding lọ́ba de àrùn fòníkúfọ̀ láǹdí, fòníkúfọ̀ láǹdí, irú ẹ̀ ò ní tọ́sí gbogbo ẹ̀ tẹ̀ ń wò mí. Gbogbo ohun tí ń ṣẹlẹ̀ ń ta là ń ṣàlàyé fún yín yẹn, gbogbo tí ọ̀pọ̀lọpọ̀ ti fẹsẹ̀ kọ́. Lára ogun àfarawé, báyọ̀ ń lọ skul lọ́wọ́, báyọ̀ ó ti dàgbà, ó ti mature, olóyún, ọkọ tó olóyún fún òpó wọn ọ̀gbá ọ̀fọ̀rọ̀ làwọn ọ̀rẹ́ wọn ní ọ̀rẹ́ mi ò fáyín jù bẹ́ẹ̀ lọ, mẹ́fẹ́ mẹkáníìkì, àwọn tẹ́lẹ̀ ìlówó lọ́wọ́ máa fẹ́ járe àgàkọ́ tí a já àfa lọ́kọ́ wọ́n gbọ́dọ̀ fẹ́ kọjá pé wọlé àbí àwọn pásítọ̀ àbí àfa àtúnwé ló kẹ́kọ̀ọ́ lọ sẹ́yìn dànù járe. Òun ní dókítà tó wọ́n mú ọ lọ́dọ̀ rẹ̀, wọ́n bá ti fún ọ ní mẹtrojì àbí wọ́n fún ọ ní kíní kan jíìn, oyún yẹn ó kúrò. Wọ́n lóògùn fún ọ lóòótọ́, oyún sì sẹ́. Wọ́n bá fún ọlọ́kùnrin míì tọ́sẹ̀ ti Jamaica dé lọ bá bẹ̀rẹ̀ sí ní ìfẹ́, odidi 20 ọdún lẹ́fi wóyún lẹ́ róyún. Bọ́ọ̀dẹ̀ lọ sí àìmọye tẹ́sì, wọn sọ pé ilé ọmọ rẹ̀ wà òkè everything, kò sọ̀rọ̀ oyún ní mọ́. Báyẹ̀ yọ̀kan tọ́lọ́hún kọ́ ọmọ látòdì ọ̀run, àwọn ọ̀rẹ́ rẹ̀ ti kó bá ó ti ṣe é dànù. Bẹ́ẹ̀ náà ni ẹ̀yin bọ̀dá, bọ̀dá John, bọ̀dá Yusuf, bọ̀dá Isiaka, wọ́n jẹ́ ó yọ pé ọmọ Bísọ́lá yìí o, tọ́ bá ti mọ̀ pé òní fọmọ yìí fi ilẹ̀ o, àmọ́ fẹ́ náà torí pọ́mọ pupa ròǹdòròǹdò ọ̀tàn títí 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 olóhùn ojojú ọ̀bọ ọ̀rà á fún, olóhùn ọ̀jẹsẹ̀ nàkí ọ̀rà á fún, olóhùn ọ̀jẹ̀ tantalizer ọ̀rà á fún, Mr Biggie, Sister Biggie, gbogbo ẹ̀ ọ̀rà á fún, torí kò fẹ́ jẹun tó fẹ́ jẹ. Ọmọ yìí sì ti gbọ́kànlé ọ. Ńgbọ́ ọjọ́ ọmọ tán lọ́ba ọ̀pá jẹ bí ẹ̀mí ló kan láwọn máa pe nọ́mbà yìí mọ́jàre. Ah, bọ̀dá Síáká, bọ̀dá Yusuf, ẹ sọ báyìí fún mi tẹ́lẹ̀, ṣùgbọ́n lọ́wọ́n ọ̀ dáa fún yín o. Gbogbo ẹni tẹ́yìn náà bá ti gbọ́kànlé pé ẹ máa fẹ́, wọn ò ní gbà. Bí wọ́n bá gbà fún yín, wọ́n máa dà yín ni. Ọwọ́ à ń parọ́ mọ́ ogun ayé, àwọn ẹ̀mí òkùnkùn tí ń bọ ọjà, àwọn àjẹ́ tí àjẹ́ ò lé ọkì, ẹ̀mí òkùnkùn ò lé ọkì, ìwọ lójú kòkòrò kó bá ogun àfarawé ni. Àwọn ọ̀rẹ́ rẹ̀ wọ́n mú oògùn olóró, ó sì ń bá wọn rìn, ìwọ náà bá wọn mú, èrí rẹ̀ yí sọmọ pé oògùn àfarawé ni. Ẹ jẹ́ ká wà kíẹ́fù. Ilé ayé kì í ṣogun, àwọn ènìyàn tá wà nílé ayé, àwa la sọ ilé ayé di ogun. Ẹlòmíì ń bẹ torí kọ́ ọba lè rí ṣe, wọn náà lè tètè dolówó kíákíá, kò déwájú eléré wọn máa kì ọ́, wọn ní ọwọ́ àwọ̀ ẹgbẹ́ ayé, ọwọ́ ẹgbẹ́ ayé lóòótọ́, ṣùgbọ́n gbà tó ọwọ́ ẹgbẹ́ ayé gbogbo nǹkan dàrú. Ìyàwó rẹ̀ wọ́n ní omú wá ní, ọmọ rẹ̀ wọ́n ní omú wá ní, ìgbà tó mú gbogbo ẹ̀ wá tán, olówó lóòótọ́, ọ̀nà àjọdún 5 lọ, gbogbo nǹkan dàrú fún ọ. Wọ́n yìí ní bàbá rí i ṣe mọ́, ọ̀tá rẹ̀ ọ̀yà wèrè, ọ̀tá rẹ̀ ya wèrè lóòótọ́, ṣùgbọ́n ohun tí gbogbo èèyàn máa wí ni pé ẹ wọlé ayé, ó sì dáa fún máa yìí rí o, màdámù yìí olówó sì ní o, ṣùgbọ́n wọn ò mọ bí tó ti lọ kojú bọ̀bọ̀kúbọ̀. Ogun àfarawé ni, ẹ jẹ́ ká jìnnà sáfarawé. Èèyàn dúdú ni ọ́, wọ́n ń ta kírímù, wọ́n bá wọn náà ṣe kírímù, ó bẹ̀rẹ̀ sí ní lò, èèyàn nídìí pàtẹ́ ń lọ jìnnà, ẹ̀yin náà wọ́n bára wọn ó ṣe rí. Ẹnìkan ló fi kírímù pa lára, àbóhùn ló fi parẹ́ lára. Tíyẹn bá bọ́ọ̀nà ara ẹ̀, yóò máa dáyà ara ẹ̀ jẹ́ àbí òní dájẹ́. Ayé ò ní fìyà jẹ wá, a máa tẹ̀síwájú. Okùn ogun alẹ́ ni mádẹ́yìn àti ogun ẹ̀jẹ̀, gbogbo ẹ̀ là á sọ̀rọ̀ lé lórí.
Ọ̀rọ̀ ayé mà le, ọ̀rọ̀ ayé mà le, kò má yé wa o.
Ọlábọ̀dé, èmi alóde tó mímí àmì kanlẹ̀ bí.
Tí mò ń lé pàbó ló ń já sí. Ó tiẹ̀ wá tó ti àlákàlà ojoojúmọ́ tí mò ń lá. Bí kí n máa bára mi ní sùkúl tí mo ti ṣe tán láti bí 20 ọdún sẹ́yìn tásùjọ mọ̀ ṣẹ̀sán papọ̀. Bí mo ṣe ń rí owó lójú oorun, bẹ́ẹ̀ ni mò ń jẹ lójú àlá. Ìgbà míì tiẹ̀ ń bẹ tó jẹ́ pé inú bojì òkú ní ti bára mi lọ́gànjọ́ òru. Ó tiẹ̀ wá tó ti jàǹkáwọ̀ tí ń kọ́ mi lórí ìrìn. Gbogbo ipá ni mo sì ti sà, gbogbo ìgbìyànjú mi pàbó ló ń já sí. Tí ò ti wá tán fún mi báyìí?
Kò tí ì tán fún o. Ibi ó ti yẹ kó rójútùú sọ̀rọ̀ ayé rẹ ló tí ì mọ. Ṣèbórí tí ó gbéni ní gbáláwo orí kò ní. Ibì kan bẹ tí wọ́n ti fi ewé àti egbò ṣiṣẹ́ agbára Elédùmarè tí mo mọ̀. Boko sì jìnnà. Ìlà onírè kò ọ̀dọ̀ Dr. Sheikh Lukman Ayandare, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà ní oníkálukú ti ń wá ojútùú sísòro ayé rẹ̀. Kékeré ní ti àlá lílá lọ́dọ̀ wọn. Ìtumọ̀ rẹ̀ àti ìgbésẹ̀ lókù tí wọ́n gbé lórí ẹ ẹni ọkọ ọ̀run tàbí aya ọ̀run yọ lẹ́nu. Ọ̀dọ̀ bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà Lukman Ayandare ní Elédùmarè ti ń ṣiṣẹ́ agbára pẹ̀lú tewétegbò.
Àdìgún, dákun gbà mí, júwe ọ̀dọ̀ Fẹ́mi náà.
O lè kàn sí wọn ládùúgbò Akínọlá, ojúlé 29, òpópónà Lédè Lac, Bàrígà nígboro Èkó, tàbí kó o yọ sí wọn ní òpópónà Onírèké, àdójúkọ ibùdókọ̀ Òkè Ìtùnú, Dùgbẹ̀ nígboro Ìbàdàn. Ẹ̀lú ẹ̀lú iléeṣẹ́ ìṣègùn ìbílẹ̀ wọn rèé: 08032983298 tàbí 08089038658. Ìwọ náà kàn sí wọn lónìí kó rí bí bàbá ọgbọ́n ṣe fi tewétegbò dábìrà.
Àwọn kan ń jọba, àwọn kan ń ṣẹ̀rú.
Dr. Sheikh Lukumanu Ayandare, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà.
Lórí ọ̀rọ̀ tá à ń bá bọ̀, àní bọ̀rọ̀ lọ agbára Ọlọ́run. Ogun alẹ́ ni má dẹ́yìn, Ọlọ́run bá àfòpin sí nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Eléyìí burúkú jù. Ọmọ ìyá méjì wọn a máa di ọ̀tá láàrin ara wọn débi pé wọ́n máa dẹkú síra wọn. Gbogbo ọmọ ìyá ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run má ṣe wá ní ọmọ ìyá Haúsá o. Tí ẹnìkan bá rí sí jẹ́ nìkan lọ, tọ́lọ́run bá ṣe wọ́n ní ẹlẹ́jẹ̀ ọ̀dájú, wọ́n máa dẹkú síra wọn ni. Ọ̀rẹ́ ó wá burúkú jù nínú alẹ́ ni má dẹ́yìn. Gbogbo ohun tó o bá ti fẹ́ ṣe láyé báyìí ò káàrin ìwà àtọ̀rẹ́rì ọdán tó máa ṣàṣọṣẹ́kú gbogbo ọ̀rọ̀ ayé ẹni Ọlọ́run là á kó lé lọ́wọ́. Tí ayé bá fẹ́ rí, tí wọ́n bá fẹ́ mú yàn tí wọn ò tètè rí mú, wọ́n bá gbàdọ̀ àwọn ọmọ ìyá rẹ̀ wọlé. Àwọn ọmọ ìyá mi ń bi wọ́n dáadé, bí bọ̀dá wọn ṣe lówó tó tí ọ̀rá yè tó, wọn ó sì máa bá a ṣe sàrà, wọn máa bá a jókòó àdúrà tí ó sì ní mọ̀. Bẹ́ẹ̀ náà làwọn mìíràn máa pa ọ́ pọ̀ lé ẹ̀gbọ́n wọn àbábúrò wọn lórí pé àlàápa níṣẹ́ torí wọn ó lè jogún rẹ̀. Kò sí ohun tó lè ṣe fún wọn, kò ní dùn mọ́ wọn. Ẹ̀lú àbúrò mi bò ní ṣáájú dáadáa kù sí àná. Ọmọ rẹ̀ wọ́n lé wálé láti sùkúl, ẹgbà kan láàfin ẹ̀ kò tó àbá ń gbà ibi wọn náà, Ọlọ́run lọ́rùn sí wa. Tògùntògùn ni wọ́n sì fi ń gbowó lọ́wọ́ rẹ̀. Létọ́ wà lókè àfa èmi ní jogún ẹ̀ o, kọ́ya àti fún mi kọ́kọ́rọ́ rẹ̀ nígbà tí èsojú lásán. Èsojú lásán. Ayé a máa gbọ̀dọ̀ rẹ wọlé sọ́dọ̀ ẹni. Àgbọ̀n ọ̀rẹ́ yín Bọ́lá àmà tiẹ̀ ti rí tipẹ́. Níbo wọ́n á lọ? Ọ̀rẹ́ mi ti travel, eléré ibu rẹ ti travel, olòṣì olòṣì ti travel, òkú ní jámọ̀, òun nìkan ní ń jólówó. Òun nìkan ní ń jólówó, a sì ní kọ́kọ́ wa bá a ṣe pẹja, kọ̀kọ̀kọ̀kọ́ wa. Wọ́n ní ẹ àṣẹyìn náà wọ́n bẹ̀rẹ̀ sílẹ̀, àmọ́ bẹ́ẹ̀ báwo la wọ́n wá júwe aburú fúnra wọn. Àwọn èèyàn máa béèrè bí wọ́n ṣe lè mú lọ́wọ́ ẹ̀. Bí títí ẹ ti ń bínú sọ̀rọ̀ gan, kò tí ní mọ̀ pé òun ti jábọ̀ ọ̀pọ̀lọpọ̀. Òun ni wàhálà ti ń ṣẹlẹ̀ láyé òde òní. Láyé àtijọ́ tó bá da afẹ́nìkan láàrin ìlú, gbogbo ìlú ní ṣùgbà rẹ̀. Gbogbo ayé abiyamọ ayé wọn á dìde sí i, wọn ò ní jójú ó tì. Òun ní òsì mẹ̀tọ́ rẹ̀ yọ máa ṣe é fún wọn. Bí yàn bá lówó àyíyá wọn. Báwọn yẹn bá wá bá wọn máa ṣàánú. Má pè wọ́n ní lítírèètì. Amọ̀wé má mọjọ́ ọkú. Má pa àwọn tó jù ọ lọ ní lítírèètì àtàwọn tí ò tó ọ. Ọlọ́run wọ́wọ́ Ọlọ́run lọ́gbẹ́ odò ajé sọ́dọ̀ ẹ. Má tilẹ̀kùn mọ́, máa fún àwọn èèyàn mu, jẹ́ wọ́n jẹ ń bẹ̀.
Ọlọ́run ó wọlá dáadáa tó ṣe fún wọn, kò ní jọ̀tá orí ọmú. Ọ̀rẹ́ ọjẹ́ kan náà alẹ́ ni má dẹ́yìn. Ìwọ tó mọ́rẹ́ rẹ̀ lọ ilé alájò, ilé wòlíì rẹ̀, ilé aláàfáà rẹ̀. Ọ̀rẹ́ ní ọkọ̀ kó bọ́ lọ́wọ́ àwọn ọ̀tá rẹ̀. Alẹ́lérí ibú kò kúkú mọ̀ fún wa. Mo mọ wàhálà tí mo bá ṣe. Òun lòún mú lọ́dọ̀ wòlíì báyìí, òun lòún mú lọ́dọ̀ àfáà báyìí. Ọwọ́ àdá fún tọkànrán tí òun mọ́. Àwọn ọ̀tá ọmọ àwọn ìpè ìyẹn nípa ẹjọ́ jáde, òun lòún mú jáde. Wọ́n wàá gbẹ̀yìn lọ, bí wọ́n ṣe gbẹ̀yìn tẹ̀yìn gbérù yàn nìyẹn. Bákan náà, ọ̀gá téèyàn bá kọ́ṣẹ́ lọ́dọ̀ rẹ̀ náà, a máa gbàbọ̀dé alẹ́ ni má dẹ̀yìn fún yàn. Ọ̀dọ̀ rẹ̀ ló ti kọ́ṣẹ́ bọ̀dá, ọ̀dẹ̀ rí pọ́mọ yẹn ó kú lọ́dọ̀ rẹ̀ tán báyìí, ògo rẹ̀ búyọ. À yọ kọ́kọ́ dẹ̀dẹ̀kúdẹ̀ sí i, ọmọ máa sá málámálá káàkiri. Àwọn ọ̀gá burúkú ń bẹ tí èfẹ́ kọ́mọ wọn ó gbórí, kọ́ má rí sí jù ú lọ, kógo rẹ̀ ó má yọ jù ú lọ. Bákan náà, níbi tí a bá jọ ń tajà, ọjà tiẹ̀ lè máa tà kí tiwọn má tà, wọn á máa ti bẹ̀ẹ́ tẹ̀yìn gbérù yàn. Ẹ́ ó sì lè má lóògùn, kódà ó lè má ṣe sàárà kan. Ọ̀pọ̀ bóyá oògùn wo lè wọ́n ṣe tí wọ́n fi ń ya wájú ẹ̀, ọ̀yàyà lásán. Ọkàn wà lóyàtì pẹ̀lú wọn, àníyàn gidi ló fi fà wọ́n wọlé. Ìgbà ọmọ bá ọmọ mi kan lọ Èkó lánàá lẹ́kọ̀ọ́ Òdúmọ̀tà. Mo sì sọ fún wa rí pé tẹ̀mí bá jáde, àgbé mọ́tò jáde náà, àbá àgbé mọ́tò jáde, mi ò fẹ́ kí n múra rẹpẹtẹ débi páwọn èèyàn ó fi dá yàn mọ̀. Ẹ jẹ́ mọ̀ pé mo ṣe lùsì dírẹ́sì mi tó láìláìlá bá a ṣe lọ kó sọ́wọ́ àwọn èèyàn ní ibi mátìsì yẹn. Ọlọ́run ṣeun, bàbá alálàárẹ̀ o, bàbá alálà àti ìtumọ̀ mo ní yé. Bàbá wo ni bàbá alálà? Ọlẹ́ má lòjú ojú fún adá yín mọ́. Gbogbo àwọn yòókù wọn bá nà ọ́ wọn, àmọ́ yín ló, ojú yín rèé kankan. Bá a ṣe ń kó sọ́wọ́ wọn káàkiri ni ká máa ṣe dáadáa. A máa ń gbádùn yín, ẹ ṣeun. Ọlọ́run ní Báyọ̀ tí yín náà jẹ́. Ó lè jọ yàyà ló ń ṣe sáwọn kọ́sítọ́mà rẹ ni wọ́n fi ń yàdọ̀ rẹ. Àwọn òṣìṣọ́ yàyà ojú ló lè kókó kó kalẹ̀ ń di ọjà yìí. Ìtúnṣẹ̀ṣẹ̀ alákọ̀wé ọkásẹ̀ lẹ́sẹ̀, wọn ò ní ya wájú ẹ̀, wọn ò ní ya wájú ọ̀rọ̀ ogun kọ́ là ń wí yìí. Wọ́n bá máa bínú ẹ̀. Wọ́n máa mẹ́kọ̀ ẹ̀ káàkiri, eléré ibú kọjá wọn ta, kọjá wọn ẹ̀mí òkùnkùn tí ń ṣe, ọ̀rọ̀ ẹ̀mí òkùnkùn kọ́, ọ̀yàyà lásán ló ní, ṣẹ́ẹ̀kì ara tiẹ̀ náà wò. Bákan náà, àì máa fi gbogbo, mo ti sọ síwájú lẹ́ẹ̀kan, má máa finú ẹ̀ hàn jùmọ̀ sí gbogbo ẹ̀dá ènìyàn. Ẹ́ ẹbí olójú ẹbí tó ṣe é finú hàn tí wọn ò ní pani lọ́jọ́ àìpé. Ọlọ́run yóò máa ṣaláàbò wa o.
Dr. Lukmanu Àyàndáre akọ igun tí gbóyè ajá kakaka. Àpáta pé ìlú oníṣègùn ìbílẹ̀ léwé àtegbò ń jẹ́ fún. Bàbá òkú ọmọ ọ̀dọ̀ àgbà tí fagbára ńlá Yorùbá ṣàyẹ̀wò ìjìnlẹ̀. Ayé tuntun, ayé tuntun, ayé ọ̀làdùnmí, ayé gbóná, ayé yọrùkú, akíkanjú onígbìyànjú nínú ọ̀ràn ènìyàn lẹni.
Ìjókòó ẹ̀yin ìyá mi, àdúrà yẹn ọgbà ẹ̀rọ ànúgbà, ẹ̀rọ ànúgbà o. Lórí ọ̀rọ̀ tá à ń ṣàlàyé fún wa lọ,
Nínú tewétegbò kèrèmí kọ́, Olúwa ló fi
lórí ọ̀rọ̀ tá à ń bá bọ̀ wá fún wa, lórí ọ̀pọ̀lọpọ̀ àwọn ogun tí ń jẹ ọmọ ẹ̀dá ènìyàn nínú ayé, èyí tó wá tó burúkú jù ní ogun ẹ̀jẹ̀. Ẹ́
Dr. Seyi.
Ogun ẹ̀jẹ̀. Sàlámù alaykum. Ogun ẹ̀jẹ̀ ó burúkú jù. Ogun ẹ̀jẹ̀ jẹ́ ogun ẹ̀jẹ̀ tó jẹ́, ó jẹ́ ogun kan tó jẹ́ pé kìí tètè ṣẹ́. Ìtumọ̀ kìí tètè ṣẹ́ ni pé kìí tètè gbọ́ oògùn, ó sì ṣòro láti trace. Ogun ẹ̀jẹ̀, ogun ẹ̀jẹ̀ ni àwọn tá a jọ bí ni tẹ̀léra ẹni tó jẹ́ pé ẹ̀jẹ̀ kan náà la jọ fi bíra wa. Ẹ gbádùn mi yé pé ìyá kan náà bàbá kan náà ló ṣẹ̀ wálẹ̀, tàbí ká pé àwọn bàbá wa o, àwọn ìyá wa o, bàbá kan náà ló bí wọn, ìyá kan náà tó bí wọn. Èyí sógun aráàta, ogun ẹ̀jẹ̀ pé ogun abínibí òun náà lógun ẹ̀jẹ̀. Ó lágbára púpọ̀ jù. Ogun ní dègún, ègún ní dogun. Látàrí ogun jíjẹ, ìjà ogun, nǹkan máa ṣẹlẹ̀ ńbẹ̀. Ibi ọ̀tá láéláé tí ò ní tán. Ilẹ̀ yìí má débẹ̀, ilẹ̀ ọ̀hún má débẹ̀, ilẹ̀ òkè má débẹ̀, ilẹ̀ ìsàlẹ̀ má débẹ̀. Obìnrin tó wà nílé ọkọ yóò ti lé ọkọ rẹ̀ wá, yóò tún wá jà sógún. Àwọn ọmọ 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 tí wọn mọ gbà ilẹ̀ ń jẹ́lẹ̀, àwọn náà yóò tún wá jà sógún. Wọ́n máa para wọn, wọ́n máa para wọn. Látàrí ogun ẹ̀jẹ̀, wọ́n á máa tara wọn lọ́fà. Ọfà olóró, wọ́n á máa tara wọn lọ́fà. Oríṣiríṣi ọfà ló wá wà o. Ayé tani lọ́fà àgbà àná, ayé tani ní ọfà àṣírí, ọfà àrùn ń bẹ lọ́tọ̀, ọ̀pọ̀lọ́ gbáà. Ọ̀tọ̀ lọ́fà àfòníkúfọ̀láǹdé. Tó bá gbádùn díẹ̀ sáà yóò tún bẹ̀rẹ̀, tó bá gbádùn díẹ̀ sáà orí rẹ̀ ni wọ́n máa náwó lé fún àìmọye ọdún tí ó fi kú. Ẹni tó ń pè yí ẹjọ́ ẹ má pè láyìn mọ́ lọ́wọ́ yìí, mò ń ṣe pro. Àìrídìíjókòó ńlé ọkọ, ayé a máa fi jàní lógun tó sì jẹ́ ogun ẹ̀jẹ̀. Wọ́n ti mọ̀dí àkọsẹ̀jayé ọmọ rẹ̀ láti kékeré pọ́mọ ológun ni, láti gbà yẹn wọ́n ti máa lé ọmọ yẹn kiri, wọ́n ti máa lé kiri. Òní jórí jókòó. Àwọn náà wọ́n tún máa wá kì í. Ramọ́ta ń kékeré rẹ̀ ọmọ àfáyín o, àkọ́yẹ́ kó jẹ́ wo ẹ bá máa ń tí òun ni. Àwọn náà wọ́n sì ń ṣe. Ogun ẹ̀jẹ̀, ogun ẹ̀jẹ̀. Bí àwọn ogun báyìí bá pọ̀, báyìí ó kírawọ̀ rí ọ lágbára tó, ìràwọ̀ yẹn ò ní gbórí, kò ní gbórí, kò ní gbórí. Ìnífà àtàlọ́mí sọ pé òun dẹrù ẹgbẹ́ òun, wọn ń gbà tí òun wọn mú un lọ́dọ̀ bàbá kan, òun wẹ̀wẹ̀wẹ̀wẹ̀wẹ̀, òun tiẹ̀ ti sún wọn ẹ. Bẹ́ẹ̀ ni ogun kan ní ń jà ọ́, ogun kan ní ń jà ọ́. Ọ̀tọ̀ ní ogun kẹlẹ́yẹ ọmọ abáyẹ̀jà kọ papọ̀. Ẹ gbádùn mi, kò papọ̀ mọ́ ogun ẹlẹ́yẹ o, kò papọ̀ rárá. Gbogbo èyí mọ́ kàkálẹ̀ yìí. Torí gbogbo ẹlòmíràn máa sọ pé, torí ẹlòmíràn máa sọ pé àwọn àjẹ́ òun tí wọ́n lóun òun ọ̀bá jẹjà, wọn ò sọ ọ́ débẹ̀ fún ọ rí, lèmi sọ fún ọ lónìí. Kì í kan àjẹ́ rárá rárá, kì í kan jẹ́, kì í kí mèrè, kò papọ̀ mọ́ra wọn. Ogun alẹ́ ni má dẹ́yìn, ogun abínú ẹni, ogun àfarawé, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí mo ti ń ka ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ kalẹ̀ yẹn, kì í débi àjẹ́ o.
À ń bá a bọ̀ á débẹ̀. Bó o lè yẹn ṣe kó sọ́gbọ́n gbèkùn àjẹ́, kí ló bí àjẹ́? Bó o làjẹ́ ṣe báni tá làjẹ́, ìwọ làjẹ́, èmi làjẹ́. Gbogbo ẹni tá a bá ti ń pè tí bá ti ń jẹ́ tí ń sọ pé hóò àjẹ́ nìyẹn. Àjẹ́ mùjẹmùjẹ ni wọ́n ní àbájẹ́ aládùá. Ìrònú yín ẹ̀ mọ́, ìrònú tèmi mọ́ mọ́. Ẹ̀yin lẹ́mọ́ ohun tẹ́ fi jẹ sàárì lónìí, èmi mọ́ mọ́ ohun jẹ sàárì lónìí. Ohun tí ń jẹ tí mo jẹ́ ẹnu mi èmi mọ́ mọ́, ohun tẹ́ jẹ́ ẹnu yín ẹ̀yin lẹ́ mọ́. Kí ló bí àjẹ́? Bó o lógun ẹ̀mí òkùnkùn ṣe é já ni? Ogun ẹ̀mí òkùnkùn tí ń jẹ ọ̀pọ̀lọpọ̀ àfọwọ́fà ni o. Tọ̀rọ̀ lọ́hùn gan là kalẹ̀ fún wa. Ogun tí èjà ni ni àdúà. Tó bá ń ṣàdúà, ogun rẹ̀ ó máa ṣẹ́ ni, kò ní jogun ọjà o. Bí aburú kan bá sì ti ń ṣẹlẹ̀ sí ọ tipẹ́tipẹ́, àdúà ni òun ni flashlight tí ó máa pọ́ǹpù bẹ̀ pé ibi yìí ṣẹ́, kíyèsí bẹ́ẹ̀, ibi yìí ṣiṣẹ́, fura sí ibi yìí ṣẹ́, àní bí yìí ṣẹ́, bẹ́ẹ̀ ni ó kíyèsí. Ẹni tí kì í ṣàdúà ńkọ́ kò lè rí mọ́lẹ̀ kankan. Inú òkun àti inú òkùnkùn bọ́nú òkùnkùn ni wọ́n máa jẹ́. Àdúrà wọ́n gbà ọ́, àárà àánú gbà ọ́. Ààwẹ̀ kú mélòó tí ó fi tán? Ó kù ráńpẹ́ tí ó fi tán. Ẹ tọrọ ohun tẹ́ ẹ fẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Kádàrá ẹ̀dá a máa yípo, a máa yí. Mẹ́wàá gbẹ̀yìn yìí, o ò lè rírú ẹ̀ mọ́ láyé, ó tún dọdún títún bọ̀. Òru tó dùgbà ẹgbẹ̀rún oṣù lọ ni, tó dùgbà ẹgbẹ̀rún, tó dùgbà ẹgbẹ̀rún oṣù lọ ni. Kódà tó ju tírílíọ̀n gan lọ, o ò lè rírú òru yìí mọ́. Mẹ́wàá gbẹ̀yìn yìí, tọrọ ohun tó fẹ́, kádàrá ẹ̀dá máa yípo. Ìwọ Ọlọ́run fẹ́ kí n máa jẹ wá nu ò lójúmọ́, ṣayé mi nírọ̀rùn, fi rọ̀nà sínú ayé mi. Olérú àdúrà láyé yóò ju ìyọ́nú Ọlọ́run lọ. Ìwọ tó ń lọ sí ìyọ́nú, béèyàn bá yọ́nú sí ọtọ́ lọ́wọ́n ọba yọ́nú sí ọtán rẹ̀ jẹ ni. Sórí ìwọ tọ́lọ́run bá yọ́nú sí tẹ́nìkan bá ń fẹnu pẹ̀gàn, yọ́ kàn fẹnu gbá tírélà ni, yọ́ fẹnu gbá tírélà ni. Tọ́lọ́run bá ti yọ́nú síyàn, gbogbo nǹkan yẹn máa lọ ní gbẹdẹmukẹ́ ni. Tọrọ ń tọ́ fẹ́ yóò sì rí bẹ́ẹ̀. Wá gbìyànjú kọ́ ọ dá ara rẹ mọ̀, kọ́ mọ́, ó yẹ kí n sá fún bí, ó yẹ kí n jìnnà sí bí, eléyìí ni ọ̀bá gò mí mú. Bí dókítà ṣe ń sọ fún yín lọ́sítà pé, ah madam, ẹ máa mú mi dáadáa, ẹ tètè máa jẹun láàárọ̀, ẹ máa wọṣọ tó bá fẹ́lẹ́, ẹ rí pé ń sùn láago báyìí, ẹ má máa ṣe báyìí, tó ṣe wà nínú health, bẹ́ẹ̀ náà lọ́lọ́ wà nínú ètò ìgbésí ayé ọmọ ẹ̀dá tá à ń pè ní spiritual. Ẹ gbádùn mi ni. Ọ̀fẹ́ mọ́. Ìwọ tó jókòó àdúrà fún gbogbo odidi 20 ọdún gan, àdúrà rẹ lè má gbà. Ẹlòmíín bẹ kọ gbà wẹ kọ ṣe kọkọ lè wò kó wò sùn báyìí pé láwájá. Ẹ̀mí mi ń sọ fún mi pé ẹ fẹ́ ṣe kinní kan lọ́la, ìbádàkẹ́ má sí. Tó jẹ́ pé ojú rẹ̀ kò rí nǹkan kan, ṣùgbọ́n ẹ̀mí rẹ̀ á máa rí àìmọye nǹkan. Bọ́lọ́run ṣe ṣẹ̀dá wọ̀ papọ̀. Irú ẹni bẹ́ẹ̀ tó bá wá ṣàwárí ara ẹ̀ tó dára ẹ̀ mọ̀, ó ti mọ̀ yí pé wòlíì Ọlọ́run ni wo. Àkàmà ẹ̀ man of God. Gbogbo wa la ní Ọlọ́run. Ìwọ lè súlẹ̀ ìdánù wa. Gbogbo wa ní ẹni Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ń pè, ẹ jẹ́ kí n parí ètò kẹ́ ẹ tó pè, ẹ dákun. Súnmọ́ Ọlọ́run, kọlọ́run ó súnmọ́ wọn náà. Ẹni ọba ti jìnnà sọ́lọ́run, Ọlọ́run ó jìnnà sọ́run náà ni. Ṣé ẹ mọjọ́ táwọn èèyàn máa súnmọ́ Ọlọ́run ní òkú bá kú? Ẹlẹ́ẹ̀kejì ni táwẹ̀ bá kọ̀la.
Wọ́n máa lọ ra jàlábíà lẹ́kọ̀ọ́. Àbókí a máa tà, wọ́n ta tẹ̀sùbá, àwọn èèyàn ra tẹ̀sùbá àbámú. Ẹ̀yẹn jáwèé ọtán. Òde ó wà ńbẹ̀ ló tún kù tí wọ́n máa lọ. Àǹkárá ọ̀pá mẹ́ta, ọ̀pá mẹ́fà, ọ̀pá pẹ́rìn, ọ̀pá mẹ́fà. Wọn ò gbọ́ràn mọ́. Aláyé làwọn ọkọ̀ sí. Àráyé jẹ ayé ní jẹ wá o. Kọ́ máa fi góòdì ṣe bẹ́ẹ̀dì tó inú ilẹ̀ náà wọ́n rí ọmọ. Kí àlùfáà rí wa. Ẹ jẹ́ ká súnmọ́ Ọlọ́run. Tá a bá ti súnmọ́ Ọlọ́run, àárọ̀ náà lọ. Yé dára ẹ láàmú kì í mọ́. Yé dára ẹ láàmú. Ẹlòmíì sàrà lọ̀rọ̀ rẹ̀ jẹ mọ́. Wàláì. Ẹlòmíì àdúrà ni. Tó o bá wá dára rẹ mọ̀, bóòlù ó sì mọ ohun tó yẹ kó ṣe. Wọ́n sọ fún wọn lọ́mọ ẹlẹ́gbẹ́ ni wọ́n níràwọ̀ kìnnì kan lóní, wọ́n níràwọ̀ kìnnì kan lóní. Ok, ó ti mọ̀ yẹn, ibi tá a ti bí ọ́ ń kọ́. Ibi tá ìdílé tá a ti bí ọ́ ń kọ́. Anabi Muhammad sallallahu alayhi wa sallam, ìbọn ọmọ Mọ́kà ni. Ẹ wo ogun tí wọ́n gbélé. Ìgbà tó kóòlù fún wọn láṣeyọrí àbí ọ̀ láṣeyọrí? Wọ́n náà béèrè sí rẹ̀. Anabi Yusufu, ogun ẹ̀jẹ̀ tí mò ń lọ sọ fún yín, ogun abínibí. Ẹ wo ohun táwọn ẹbí rẹ̀ fojú ẹ̀ rí. At the end of the day, ó padà dọba lé wọn lórí àbí ó dọba lé wọn lórí? Bọ́rọ̀ life ṣe rí nìyẹn. Bọ́rọ̀ life bó ṣe rí nìyẹn. Tó o bá ṣàwárí ara rẹ̀, ìǹpé kọ́ wá ọ̀dọ̀ mi. Wòlíì ṣọ́ọ̀ṣì tó ń lọ ń bẹ ńlẹ̀. Àáfàá ìmáàmù tó ń kírun lẹ́yìn wọn ń bẹ. Súnmọ́ ọkọ obìnrin, kí lọ́lọ́run fẹ́, kí lọ́lọ́run ọ̀fẹ́, wọ́n ṣàlàyé fún un. Tó o bá ti kọjú máyé, tó ń tẹ̀lé ipasẹ̀ ayé ń táyé ń fẹ́, ọ̀ sọnù. Àmọ́ tó o bá ti kẹ̀yìn dáyé, tó o kọjú sáyé, gbogbo nǹkan rẹ yóò jẹ́ ìrọ̀rùn. Ọ̀ máa yé bíntín báyìí ni. Torí ayé máa ń pọ́n rẹ̀ lójú ẹ̀dá ènìyàn ni, ayé ò sì jẹ́ nǹkan kan. À ń ṣe é ládùúgbà ni o, Ọlọ́run ó sọ fún ọ pé iye ọdún báyìí ló lò láyé. Kí ni wọ́n á fi wá lọ́kàn balẹ̀? Ara àánú gbà o, àdúrà wọ́n gbà o.
Ọ̀làjúdé, ọ̀làjúdé làwa gbàgbé àṣà ìdílé wa. Ọ̀làjúdé, ọ̀làjúdé làwa gbàgbé àṣà ìdílé wa. Civilization ló jágbá gbogbo tàdá ìbá.
Tẹ́mi nìkan láyé ń dáná ogun mọ́ ni èní kétéjì sọ́fìn, ọ̀la kétéjì sọ́fìn, sàfitíkẹ́ẹ̀tì ni mo kó kalẹ̀ yìí, mi ò ríṣẹ́ o. Oríṣiríṣi òwò mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo ti ṣe, gbèsè náà ni gbogbo rẹ̀ ń já sí o. Mo ti kọ́ṣẹ́ tí gbogbo ayé ń ṣe láṣẹlà, tèmi bá mi o. Ń ṣe bí ọmọkùnrin, ó tó gẹ́, ikú yá ẹ̀sìn lọ o.
Kókó wẹ́dà lẹ̀. Ewúrẹ́ ni wọ́n fi so. Kí n la irú èròkèrò wo ló wá wá sí ọlọ́kàn? Àdánìkan pèrò ní bá màmá rẹ̀ sùn. Títẹ̀mí burú ju tiẹ̀ lọ níwòyí ìjọta. Tẹ̀bẹ́mi náà rèé lọ́jọ́ òní. Táráyé ń ṣe láǹkẹ̀ fún láwùjọ. Òní lọ́ mọ̀ pé bá a bá sunkún sùn, èèyàn máa padà wá Bọ́lájí. Ilé Dr. Sheikh Lukman Àyàndáre ni ó jẹ́ àjọ lọ. Àgbà ìṣègùn tó mojú ewé àtegbò tí fi ń jáde tó ọmọ ọ̀dọ̀ àgbà tí fọgbọ́n inú àwọn àgbààgbà gbogbo ẹni tó gun ayé ń yọ lẹ́nu. Bàbá ọgbọ́n tẹ́lẹ̀dùmarè bomi ọgbọ́n fún pé kọ́ máa fi bá gbogbo oníròbìnú jẹ́ gbọ̀sẹ̀gbọ̀yà. Dr. Sheikh Lukman Àyàndáre òfin fásìkè. Bàbá ọgbọ́n ọ̀fọ̀ pẹ̀lẹ́ dalẹ̀. Àbálájọ déwé àtegbò fi ń já lọ́wọ́ ẹ̀bí mànàwá. Kí ni irúfẹ́ ogun tó dojúkọ? Irú àìsàn wo ni ń bá wọ̀yá àjà? Kí ni ìṣòro rẹ tó fi fẹ́ gbé pekupeku jẹ? Agbẹ́dọ̀ kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Nọ́mbà 29, àdúgbò Akínọlá ní Lady Lak Road, yàrá kejì lápá ọ̀tún lọ́dọ̀ bàbá ọgbọ́n ni ọmọ lọ tààràtà ní Bàrígà nígboro Èkó. Ibẹ̀ lolú iléeṣẹ́ wọn. Tàbí kó kàn sí wọn lọ́pọ̀pọ̀nà Onírèké, àdójúkọ ibùdókọ̀ Òkè Ìtùnú, Dùgbẹ̀ nígboro Ìbàdàn. Ẹ̀ka wọn tó ń bẹ lẹ́kùnlé ilé Alúbàtà nígboro Sẹ́yìn, Ẹ̀dó Ẹ̀dó, 08032983298 tàbí 08089038658. Òun náà ni WhatsApp nọ́mbà wọn. Ha! Ìwọ náà kà sí wọn lónìí. Ọmọ wípé Elédùmarè fẹ́ nìkan ṣe jẹ́ nìkan lọ.
Ẹ rà o, gbogbo wa ara àánú gbà o, ọ̀rọ̀ ayé wo ò ní dàrú o.
Kò ní dàrú mọ́ wa lọ́wọ́ o, ara ànúgbà o. Tó orúkọ mi ní Lukman ọmọ Àyẹ́dàrè, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Atákéré kò sí bọ́jú, iyọ̀ da kò sí fi jọlá lọ́bẹ̀. Mélòó alára mi, èmi náà wọn ju kékeré báyìí lọ. Àwẹ̀ ló dé yẹ lọ dun àwọn àáfàá yín nú. Kódà bí ojú míìkì méjì fún lọ, ẹ lọ rà á fún wọn. Bọ́lọ́run bá sì kí ọba bá rówó ràpò ráìsì gbé e fún wọn, wọ́n ṣàdúà fún wọn. Ẹ má jẹ́ ó dúró, ẹ má jẹ́ ó dìgbà tẹ́ ẹ bá nídìí ẹ̀pù wọn ẹ tó sáré lọ. Ẹni tó ṣe fún tó ní mú àǹjẹ́ òun náà dáhùn, kò ní mú wá, kò ní mú wá, kò ní mú wá. Gbogbo ẹ̀ náà kọ́ lówó ńláńlá. Àánàkùn ńlá ẹ dákun, mo rí gbé wá ni. Ìwọ tó ṣe yìí kọ́ wá pè níjọ́ kan pé sà báyìí báyìí, kó tó rántí béèrè owó ti ṣe gbogbo ohun tó rán ní ti dáadáa fún ọ lọ. Ẹ lágbájá, ẹ lágbájá, ẹ lágbájá, ẹ sẹ́ni tó ṣe fún ló ń béèrè rẹ̀ lọ́wọ́ rẹ̀. Ọlọ́run ọba gan challenge wa, ọ̀ kírun, ọ̀ gbààwẹ̀, ọ̀ yànnà fúlà ńgbà wá ní sọ̀rọ̀ pé ọjẹ́wó lápò àbọ̀ ọjẹ́wó lẹ́wọ̀n àpò Ọlọ́run dáhùn ṣàánú mi, Ọlọ́run dáhùn ṣàánú mi, Ọlọ́run dáhùn ṣàánú mi, Ọlọ́run dáhùn ṣàánú. Ẹni tí wọ́n kírun lójú méjèèjì gẹ́gẹ́ lọ́wọ́ afẹ́ kí tí ó ṣe tó yẹ pé ń bọ̀ ọ̀sẹ̀ ní sọ̀rọ̀ gbà yẹn lọ́sẹ̀ mọ̀ pé ó rí tẹ̀sùbá. Ẹ jẹ́ ká máa ṣe dáadáa, ẹ jẹ́ ká máa ṣe dáadáa. Àdúrà àwọ̀ gbà ó, ara àánú gbà ó, ọ̀rọ̀ wo ò ní dàrú ọlá nàbí. Gbogbo nọ́mbà tí mo máa ń post yẹn, èmi ni mo ní. Ṣé ń gbọ́? Ẹ fẹ́ béèrè nípa àkọsẹ̀jayé yín ni, ẹ ní ìdí ètò àdúrà ni, ọ̀rọ̀ kan ló ru yín lójú, kíní kan wá ni èmi èwo ṣẹ́ lọ́fẹ̀ẹ́. ₦2,000 ni. Tọ́ ọ bá ti ní má pè mí rárá, má pè mí rárá, ní n fi ń báyàn ṣeré, n fi ń báyàn ṣeré. Káàdì tó ń rà sórí fóònù, bọ́ ọ bá ra káàdì bí o fi fóònù ẹ sí lọ́ọ́ bá a gbọ́dọ̀ lé ayé ṣe jẹ́ náà nù. Ẹni tí ọba sì mọ gbà, èèyàn náà ní sọ pé mú wá fún ẹni náà mọ mú wá, òun náà mọ gbà. Bó ṣe jẹ́ nu, ń àwa ń jẹ́ nu. Ó sì gbọ́rọ̀ ayé rẹ̀, inú rẹ̀ gan ó dùn pé áá bó ṣe jẹ́ nu wọ́n gbọ́ yìí. Àwa náà kọ́ o, Ọlọ́run ni o. Kódà àti ẹ̀ ti fẹ́ dáa dúró pé ká máa sọ fún yín báyìí, àwọn èèyàn ní à ẹ wá ń gbádùn rẹ̀ bẹ́ẹ̀, dákun ẹ má dáa dúró. Wọn àwọn èèyàn bá sì wí, òun làwa ń tẹ̀lé. Àrùn kan ní í yọ ọ́ lẹ́nu ni, ọ̀rọ̀ ilé ọkọ rẹ ní orí bákan ni, àìsọ Ọlọ́run, Ọlọ́run ń lò wá fáwọn èèyàn. Ọ̀rẹ́ rẹ̀ kan ní nǹkan kan ń ṣe ni, nǹkan kan ní, èmi èé wo sẹ́lọ̀fẹ́ mo tuntun sọ lẹ́ẹ̀kan, ₦2,000 ni. A fi check pé ohun tí ń ṣẹlẹ̀ ní ohun tó sì lò sí ni bùkátà rẹ̀ ọba bí yá. Èmi egérí èèyàn sówó o. Ọ̀rọ̀ tó bá ti jẹ mọ́ bí ọ̀rọ̀ jákujáku bá má bí mi sì má fi lọ̀ mí. Ṣé kí gbogbo ọ̀rọ̀ ayé rẹ̀ ọ̀rọ̀rùn, kí gbogbo nǹkan ó ṣe gbẹdẹmukẹ́, ìwọ jẹ́ mọ̀. Ẹ ọkọ ọ̀run ni, àlákàlà ni. Tó bá béèrè nípa àlá free ni, ṣùgbọ́n má fara àta ní nọ́mbà mi o. Ẹni tó bá jọmọ inú gúrùpù yìí, òun ni kó bí ọba ní nọ́mbà mi lọ́wọ́ tẹ́lẹ̀, ẹ̀ fún nọ́mbà. Ìwọ náà àwọn ọ̀rẹ́ yín háàdì wọn sínú ẹ̀, wọ́n máa kẹ́kọ̀ọ́. Èyí tí ọba lè ka Yorùbá live program tá à ń ṣe, yóò máa fi tí ara ẹ̀ gbọ́, yóò máa gbọ́, àdúrà yóò gbà ó, ẹ rà àánú gbà ó. Àwọn èèyàn yín tó wà lẹ́yìn odi, ẹlòmíì fẹ́ jáde kọ̀rẹ́ ni tí ó lọ bá kàn sí mi, àdúrà yẹn gbà, ẹ sì rà àánú gbà. Mùsùlùmí gidi lèmi o, àfáàsì ni mi, Ọlọ́run yóò dúró tì wá o. Tó àwẹ̀ yìí ń tán lọ, kò dín mélòó lónìí. Tó Ọlọ́run jẹ́ àsọpọ̀ ọdún èyí tá à ń gbà lọ yìí náà, Ọlọ́run jẹ́ agúnlé ayọ̀ káyọ̀ sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Tó bá tún dọ̀ títí ń bọ̀, ọmọ bàwá nínú sàárè. Àwọn táwọn náà fẹ́ gbà tí wọ́n ti prepare páwọn náà fẹ́ gbà, ṣùgbọ́n tí kádàrá ò ṣe wọ́n lóore pé kí wọ́n rí gbà, tọ́ba tó lẹ̀mí tó gbà. Tó bàbá àtẹ̀mí náà jẹ́ kan nù Allahumma gifrila wàrẹ́ àmọ́ Allahumma gifirila wàrẹ́ àmọ́, Allahumma gifirila wàrẹ́ àmọ́. Àwa náà tá a wà láyé tá à ń ṣàdúrà fún wọn, Ọlọ́run já àánú ogun lẹ́mìí. Tá a bá wá gùn lẹ́mìí náà tán, má jẹ́ àfúsì lùgbà. Ẹ ẹlòmíì tipátipá fi ń sínú, ẹlòmíì tipátipá ní fi ń jẹ sàárì. Ọlọ́run ò àbẹ̀ ọ́ ni, má jẹ́ ká gbáyé ìnira, fìrọ̀rùn sáyé wa. Àwọn ò ní àdúrà kan tá a tọrọ, kò sì sí nǹkan kan tá à ń fẹ́ ládọ̀ wọ Ọlọ́run ju ìyọ́nú rẹ lọ. Ṣàyọnu sí wa, ṣàyọnu sí wa. Ẹ arákùnrin kan lọ bá ànábì sallallahu alayhi wa sallam níjọ́ kan, ó ní kànábì ò fún un ládùúgbà tó wọ́n máa ṣe. Àdúrà ànábì náà, àdúrà tó máa ṣe, ànábì ní máa sọ pé rọ́bà náà tì náà fi dúnìyà hasanata wa fil akhirah hasanata wa qina azaban nar. Àṣẹ ọ̀sádùá tọ́ba orí ayé àti tọ̀run, kọlọ́hún ó sì là á kúrò níbi ìyà aná àti ìyà sàárè. Ẹ̀rí pàdúrà yẹn pé tó Ọlọ́run má fìyà jẹ wá o, Ọlọ́run má fi jà àwọn ọmọ wa o, má fi jà àwọn ìyàwó wa o. Bọ́kọ bá da, ìyàwó dùn rí, bí ìyàwó bá sunwọ̀n lọ́wọ́ ọkọ lọ́wọ́, ẹ̀yin ìyàwó ẹ máa fàdúrà ràn àwọn dádì wa lọ́wọ́ kí wọ́n rí ṣe. Ọlọ́run má jẹ́ àdọ́gba bí ráìsì, wọ́n á rò pé òwò ògbé kan bí òwú jàǹgó. Ọlọ́run jẹ́ arọ́wọ́ yọ o, Ọlọ́run jẹ́ arọ́wọ́ yọ o. Jẹ́ àfi àlàáfíà lògbà, jẹ́ àfowó ńláńlá, jẹ́ àfi lògbà, àní ní gbèsè lọ́rùn. Ọlá nàbí la hawla wala quwwata illa billahi aliyyil azim. Salamu alaykum warahmatullahi wabarakatuh.
Kí wá pé àkú ọdún, àwa náà kí pé ẹkú yẹ̀dọ̀. Báríkàdé sálà o, ẹ̀yin èèyàn wa. Kí wá pé àkú ọdún, àwa náà kí pé ẹkú yẹ̀dọ̀. Báríkàdé sálà o, ẹ̀yin èèyàn wa.
Kí wá pé àkú ọdún, àwa náà kí pé ẹkú ètò Báríkádé sálà o, ẹ̀yin èèyàn wa.
Kí wá pé àkú ọdún, àwa náà kí pé.
Ẹlòmíì lè béèrè pé sà, ẹ bá wa fi nọ́mbà yín sí ẹ jẹ́ kí n tó lẹ́sẹẹsẹ. WhatsApp, hot WhatsApp, ẹ má bínú o, kọ́ ẹ nìkan ló já wọlé. Hot WhatsApp nọ́mbà mi rèé, tó bá fẹ́ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp: 08089038658, 08089038658 or 08133155111, 08133155111. Ẹ́ so kí wọ́n á pe gbogbo àwọn nọ́mbà mi yòókù náà: 08032983298. Ìyẹn jẹ́ line line. Àìbá mọ̀, ẹ lè pè kí n má gbé báyà mi ò sí lára ǹtí. Line line ni o, ibi tó wà rèé o. Bákan náà, 081, ẹ gbogbo àwọn nọ́mbà tábàṣà ti ẹ̀dí tiẹ̀, ẹ bá gbogbo àwọn nọ́mbà yẹn bẹ́ẹ̀, kò sí ìtẹ́ pè mí sí tí mi ní gbé. Ṣùgbọ́n tẹ bá pè sórí line line tí mi bá gbé, bóyá mo ò sí mẹ́ta tàbí kí n bí sí pẹ̀lú àwọn àlejò ni. Àdúrà àwọn gbà ó, àyọ̀ òkun ojú òní tiwa o.